Pẹ̀lú bí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ èyí tí wọ́n ń pè ní State Police bí ó ṣe ti fẹ́ ṣe tán báyìí tí kò ní pẹ́ bẹ̀rẹ̀ rárá àti rárá. Níṣẹ́ ni olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, tí ó tún fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress (NDC) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, níṣẹ́ ni ó mà ti tú àṣírí ńlá nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ náà, tí Peter Obi tó sì ti jẹ́ kó di mọ̀ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fagilé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ di ẹ̀yìn ìgbà tí àwọn yóò ṣètò ìdìbò ààrẹ ọdún tí ó ń bọ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé aró òrókùn aró rẹ̀díẹ̀ lọ̀rọ̀ dà lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, nítorí pé báwọn afẹ̀míṣòfò bọ́n ṣe ń pààyàn nípakúpa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, iná tó ń jí àwọn èèyàn gbé bó ṣe wù wọ́n. Eléyìí ló sì fẹ́ dàbí pé agbára ìjọba àti àwọn agbófinró kò fẹ́ ká àwọn amòòkùnṣìkà ẹ̀dá náà. Ṣùgbọ́n ó ti pẹ́, ọdún tó ti jìnnà ni ńlá àwọn èèyàn ti ń sọ pé ọ̀nà àbáyọ sí ìṣòro ààbò Nàìjíríà ní ìdásílẹ̀ ọlọ́pàá. Wọn ní bí àwọn gómìnà tí ó jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ò ṣe ní agbára lórí ọlọ́pàá, tó jẹ́ pé wọ́n bá fẹ́ pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá lásánlàsàn, wọ́n gbọ́dọ̀ gba ìyẹn kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ wọn tàbí ọlọ́pàá tí ò nípò lásán, wọn ni wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ pe ọ̀gá àgbà ọlọ́pàá l'Àbújá ni. Eléyìí ni wọ́n ló jẹ́ àbùkù fún àwọn gómìnà, nítorí pé wọ́n bá ní ọlọ́pàá tó jẹ́ pé àwọn ló ń pàṣẹ fún wọn, níṣẹ́ máa lọ bẹ̀bẹ̀ l'Àbújá láti lè dáàbò bo ìpínlẹ̀ wọn. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ yìí tó ti dójú ẹ̀, táwọn èèyàn sì tún sọ pé bọ́lọ́pàá ìpínlẹ̀ bá bẹ̀rẹ̀, àwọn ọmọ ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó gbé èdè aráàlú wọn ni yóò máa ṣẹ́ ní ìpínlẹ̀ wọn, èyí tí ó rọrùn láti fòpin sí ìwà ọ̀daràn. Òun ló jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó máa dìde wúyà, tó sì pinnu pé òun yóò gbé ìgbésẹ̀ tó buwọ́ lu òfin dídásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Bẹ́ẹ̀ làwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà náà ti buwọ́ lù ú, tó sì jẹ́ pé ohun tó ń dá dúró báyìí òun ni káwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ kọ̀ọ̀kan káwọn náà kí wọ́n bu ọwọ́ lù ú. Ṣá o, pẹ̀lú bínú àwọn èèyàn ṣe ń dùn sí ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n sì ń kan sáárá sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó rí eléyìí ṣe o àti pé ìgbésẹ̀ ńlá ló gbé. Níṣẹ́ ní Peter Obi ló mà ti tako ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ tó kọ síta lórí ẹ̀rọ ayélujára X ẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Ìyẹn ló ti jẹ́ kó di mọ̀ pé ọlọ́pàá ìpínlẹ̀ dára. Oníkódà ó ti pẹ́ tí òun àti ọ̀pọ̀ àwọn èèyàn táwọn ti ń béèrè fún, táwọn sọ pé ó dáa, ṣùgbọ́n ó ní pẹ̀lú ìwà tí Tinubu wù tóun sì mọ̀wọ́ ẹ̀ dáadáa, ó láwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà wọ́n fẹ́ lò wọ́n láti fi ṣe màgòmágó ètò ìdìbò ààrẹ ọdún tí ó ń bọ̀ ni, tó sì ní kí Tinubu kó má tí ì ṣe ìdásílẹ̀ náà, kó jẹ́ káwọn parí ètò ìdìbò tán, kó má bàa lò láti fi ṣe màgòmágó.